Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Pátápátá pé ẹ kú iṣẹ́ Olúwa. Iṣẹ́ Ọlọ́run ò ní tọwọ́ rẹ bàjẹ́. Wo bó ṣe ṣàmì. Iṣẹ́ Ọlọ́run ò ní tọwọ́ mi bàjẹ́. Orin méjì péré ni wọ́n kọ tí mo fẹ́ fi ṣèwàásù lẹ́nìí. Ṣùgbọ́n jíjẹ mímu wa nínú Celestial kò yí padà. Mọ́mí ẹ̀ sọ̀kan fún mi. Àwọn ìjọ náà kì í jẹun. Ok, ọ kì í jẹ nǹkan tó ń sọ fún nǹkan tí ìjọ náà kì í ṣe. Ẹ́ mi gbọ́ bó ṣe máa sọ fọ́lùṣọ́ bàbá ẹ̀ nìyẹn. Ó ní Celestial kì í wọṣọ pupa. Amen. Ní orúkọ Jésù, èmi àti rẹ a ní sin Ọlọ́run àjèjì. Now, I am up and doing. Ìwọ tó bá jókòó sójú kan tó wá kan ṣe, ó ń ṣera ẹni. Mi nítorí ẹnikẹ́ni. Ní stages of life tó bá dé, wàá máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run dẹ̀ ń gbọ́. Nígbà tó dé stage kan, Olúwa, àwọn ọmọ yẹn wà ní primary school. Sorry. Báwo mo ṣe fẹ́ tọ́ wọn? Ọlọ́run fi bí mo ṣe máa tọ́ wọn hàn mí. Nígbà tó dé secondary school, Olúwa, báwo mo ṣe fẹ́ tọ́ wọn? Ẹ̀yin lẹ pè mí, ẹ mọ̀ pé kékeré ni mo ti ń kó ìgbà tí mo ti ń kú ọ̀pẹ, tí mo ti lọ ń gé bàǹgà, tí mo ń ṣe epo. Ọlọ́run, ẹ wá ní máa ṣọ́ pẹpẹ, báwo mo ṣe fẹ́ tọ́ wọn? Àwọn gẹ̀rẹ́ ló ti ga tó mi tán yìí. Ọlọ́run ní, má bẹ̀rù, má bẹ̀rù, ṣáà ní sùúrù ìwọ ọmọ. Yes, ní sísẹ̀ntẹ̀lé bí mo ṣe ń dàgbà, bí mo ṣe ń ga, lọ́lọ́run fi hàn mí ọ̀nà tèmi yóò gbé ìgbà o tí wọn ò bá délé ilé ògo. Torí náà mo ṣe ń pè yín náà pé ẹ wọlé ká lọ sílẹ̀ ìlérí, ẹ wọlé ká lọ sí paradíṣe o, ilẹ̀ mímọ́ ká lọ ilẹ̀ ìlérí. Oh, oh, ilẹ̀ ìlérí, ah, ilẹ̀ ìlérí o. Ẹ jẹ́ nǹkan short ńbẹ̀ kó má take much of our time because we are closing by 1, 1:30. Now, that's how it is. So ń gbà sóde tó dé tó tún wọ yunifásitì, Olúwa, báwo mo ṣe fẹ́ ṣe é? Olúwa ní báwo mo ṣe máa ṣe rèé. Bó ṣe rí nìyẹn o. And I thank God my investment is feeding me. Come what God has done to me, or for me rather. So ìwọ tó bá jọ́lẹ̀ kó tètè lọ jí gírí, ọ̀lẹ ò lè jẹun lẹ́kọ̀ọ́. Ẹ wá wo bí Tinubu ṣe tún wá ṣe, ó tún wá fún ẹ dáadáa. Ìwọ tó ṣọ̀lẹ, tó jọ́lẹ, wàá gùn lọ́rùn. Yàtọ̀ sí tèmi tó ń gbàwẹ̀. Amen. Mo ṣe rí nìyẹn o. So tó bá tó tẹ̀ tí mo tún fẹ́ employ worker síbẹ̀, màá ṣe kí ni? Màá kọ notice síta. You will see it on my status. I wrote it to my status that I needed two workers. This man show face, ó mú application ẹ̀ wá. She wrote her own application too, and I granted it because ó ti mọ̀ mí fọ́dún 4 gbáko. Èmi náà dẹ̀ ti mọ̀ wá ẹ̀ fọ́dún 4 gbáko nínú ìjọ yìí. So ìwọ tó bá wà bẹ́ẹ̀ tó bá ní mi ò mọ̀ wá ẹ ń tọrọ ẹ jẹ ní gbogbo yín pátákó mọ̀. Ìwọ tó bá kúrò lé ẹ láàárọ̀ tó bá lọ sílé, má jẹ́ ń dárúkọ ẹ̀, tó bá lọ rojọ́ olùṣọ́, rojọ́ wòlíì, rojọ́ ẹ̀yà ìjọ, rojọ́ ètí ṣe Mother Celestial ayára, rojọ́ bàbá Monday tó wà ní pẹpẹ àti bẹ́ẹ̀, gbogbo yín ni mo mọ̀. Olúwa sì máa fún yín ṣe, ẹ máa ríro. Ìyẹn lọ bẹ́ẹ̀. So mo jẹ́ kẹ́ mọ̀ officially that the woman is working with my studio.
Ẹ di ńlá nínú ògo, ìbànújẹ́ ò ní dé bá wa lórí yìí. Wọ́n pè hallelujah o.
Kankan lára. Wound. Your leg. Not sore. Kò ní ọgbẹ́. Ìfọwọ́ ẹ̀. Ìwọ náà lọ́gbẹ́ lára. Ìfọwọ́ ẹ̀. Ìwọ náà ní wound kankan whatsoever. Gbàdúrà sí. Kúnlẹ̀. Kí Ọlọ́run bùkún fún gbogbo wa tó máa lò. Orin number 5, kí ló wà nínú ẹ̀? Orin number 5 tí ẹ kọ 736. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká dìde. Béèrè fún àṣeyọrí nínú ọdún 2025 fún gbogbo ìjọ yìí pátápátá, ọmọdé àti àgbà. Níbi tó wà, béèrè fún àṣeyọrí ní àdúrà ìdákẹ́jẹ́jẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́, má gbọ́ nǹkan tó sọ. Fi ara ẹ sí inú ẹ̀mí gidigidi kí o lè ní network tó máa ṣiṣẹ́ pọ̀ fún tàwọn pẹ̀lú àwọn ọmọ yìí nínú ẹ̀mí àṣeyọrí nínú ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tí mo bá gbé nínú ọdún 2025, jẹ́ kí n ní àṣeyọrí. Jésù Olúwa wa. Jehovah. Ó ní orúkọ mi ní Jehovah. Orúkọ mi ní ẹ̀yin kò mọ̀. Ìbá ṣe pé ẹ̀yin mọ orúkọ mi, ẹ̀yin ìbá ti pè mí ní orúkọ tí èmi jẹ́. Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Ọba adẹ́dàá ṣẹ̀dá. Omi ara wa, ẹ̀jẹ̀ ara wa, iṣan ara wa, egungun àgọ́ ara wa, títí lọ dé irun ara wa, ẹ̀yin lẹ mọye tí wọ́n jẹ́. Lórúkọ Jésù, bàbá bàbá, má fi wọ́n fún ikú pa. Má fi wọ́n fún àìsàn gbédè. Ọba olùdáǹdè wa, adáni má gbàgbé, ológo tí ògo yẹ, ìjìnlẹ̀ fẹ́ ọba tó bá jayé má jayà lọ́lọ́, òbírí àpọ́jọ́ kúdà ló gbẹgbẹ lẹ́yìn aṣọ títọ́, ọba kan lánàá lónìí ní ọjọ́ gbogbo. Mo ní ògo ní forúkọ mímọ́ Ọlọ́run tó bẹ́ẹ̀ lọ, ògo ní forúkọ mímọ́ ìjìnlẹ̀ fẹ́, ògo ní forúkọ mímọ́. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, sọ ayé wa di mímọ́, sọ ayé wa di mímọ́. Iṣẹ́ rẹ lọ́wọ́ wa má jẹ́ ó bàjẹ́. Iṣẹ́ rẹ lára àwọn ọmọ rẹ má jẹ́ ó bàjẹ́. Ẹ̀mí mímọ́, ẹ̀mí olùtùnú, mo ké pè yín ní wákàtí àti ọwọ́ yìí. Iṣẹ́ náà la gbé síwájú yín. Òórùn dídùn ayérayé inú àwọn ọ̀run dà á pọ̀ mọ́ ayé wa. Àwọn kan wà, ayé ti fi ẹ̀gàn sí wọn lára, ó fi òórùn burúkú sí wọn lára. Kò sí bí olóore ṣe lè ronú kàn wọ́n, kò sí bó ṣe lè fi tipátipá rìn kọjá níwájú olóore, wọ́n máa rùn sólóore ni. Ọ̀rẹ́ ń tàn mí wá, ó ní kí n gbé iṣẹ́ yìí jáde wá, kí n wá pàṣẹ Gbogbo òjì ṣe gbogbo àbà èyí tí ṣe àmì àbàwọ́n èyí tí ayé ti lè fi sí wa lára tó jẹ́ kó lóore máa kẹ̀yìn sí wa nígbà tó bá kó ẹsẹ̀ kó gbèjì. Bàbá bàbá, mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, Olúwa, yí padà sí rere lónìí. Lé àbàwọ́n náà kúrò, parẹ́ kúrò lára wa, fi òórùn dídùn sí wa lára, fi àṣeyọrí sí wa lára, fi inú dídùn sí wa láyé, orí ọ̀fẹ́ rẹ̀ kó tó fún wa. Ọlọ́run gbígbéga níyìn, Ọlọ́run ju àwọn ọ̀run lọ. Iṣẹ́ rẹ̀ kò láfiwé, agbára rẹ̀ kò láfijọ́. Gídíọ́nì wípé, Olúwa, tí ẹ̀yin bá rán mi láti gba ìdíje ìlú náà là, ó ní bàbá, jẹ́ kí awọ kíká yìí jẹ́ kó gba ìrì. Awọ tó ní irun lára, ó ní jẹ́ kó gba ìrì kí gbogbo ilẹ̀ gbẹ jógíjógí. Ẹ̀yin ọ̀run sì ṣe bẹ́ẹ̀. Nígbà tí ilẹ̀ máa mọ́, ó rí i pé ó ti gba omi sára, ó ti gba ìrì sára, ó ti tútù mínímíní. Ó ní, Olúwa, ha, bí ẹ bá fẹ́ rán mi kí n lọ láti gbà wọ́n, láti lé òórùn burúkú yìí kúrò ní ayé wọn, ó ní kẹ́ fi àmì hàn. Wò ó, Ọlọ́run ìjọ mímọ́, ó ní jẹ́ kí ilẹ̀ kí ó tutù, kí àwọn èyí tí ṣó ní irun lára yìí, ó ní kó ṣe kí ni? Ó ní kó gbẹ jógíjógí. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. Ọba àwọn ọba, Judges chapter 6. Ẹ̀mí mímọ́ olùtùnú, mo bẹ̀rẹ̀ fún àmì nínú ayé wọn tí wọn yóò fi wọnú ògo tuntun nínú ọdún tuntun, nínú ọdún 2025. Bí oṣù àkọ́kọ́ ṣe ń lọ, in the first quarter, ayérayé, ó yá, fún àmì wọn hàn wọ́n fún rere. Fi àmì hàn wọ́n fún rere. Olúwa ni olùṣọ́ àgùntàn wa, àwa kì yóò ṣe aláìní. Ó mú wa dùbúlẹ̀ pápá oko tútù, ó mú wa lọ sí àwọn mìíràn rọ́rọ́, ó tu ọkàn wa lé ara. Ó mú wa lọ sí ipa ọ̀nà òdodo tó orúkọ rẹ̀. Tòótọ́ bí àtìlẹ́yìn ní àfonífojì ikú, àwa kì yóò bẹ̀rù ibi kan, torí tó ń wà pẹ̀lú wa, ọgọ́rọ̀ àti ọ̀pẹ́rẹ́ tù wá nínú. Ìrọ̀ àti tábìlì oúnjẹ sílẹ̀ níwájú wa lójú àwọn ọ̀tá wọn dẹ̀ ọ̀rọ̀ sí wa lé orí. Àgọ́ wa yóò sì kó àkúwọ́ sílẹ̀. Ire àti àánú, ayọ̀, ìbùkún àti ìgbéga ni yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. A ó máa gbénu Olúwa láàjì lára. Kíyèsí, ó ti dára sí tuntun tó fún àwọn ará láti máa jọ jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀. Ó dàbí òróró ìkunra iyebíye ní orí tó sàn dé irùngbọ̀n, àní irùngbọ̀n Áárónì tó sàn sí sísásọ rẹ̀, bí ẹ̀rí Hámónì tó sàn sọ́rọ̀ òkè sórí ibi tó Olúwa gbé pàṣẹ ìbùkún àti ìyè tí kò ní pẹ̀kun. Jehovah, Jehovah, Jehovah. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Wo ìgbàgbọ́ àwọn ọmọ rẹ, the toddlers, àwọn ọmọ aláìlẹ́ṣẹ̀ lọ́rùn. Mo dá ìgbàgbọ́ mi pọ̀ mọ́ tiwọn. Mo bẹ̀rẹ̀ fún àmì ńlá ìgbàanì, àmì tó fa igi kédárì ya, gbogbo àmì kàmì tí àwọn inú Ọlọ́run tí a kò rí, tó fa ìdádúró àti ojúkọ, tó mú ogun ojúkọ dé bá wa. Olúwa, pa àmì náà rẹ́. Olúwa, pa àmì náà rẹ́. Àwọn àmì àbùkù, àwọn àmì ìgbéraga, àwọn àmì ṣúdà pad tí ó kìí jẹ́ kóbìnrin tẹríba fọ́kọ ẹ̀, tó wá ń fà á tó fi di bí ẹni pé ó ti fi wà lé ọkọ síta. Òórùn kan mà ní ayérayé lè jáde kúrò ní ayé wọn. Àwọn ìwà kùbákùbé, ìwà ọ̀kánjúwà, tara ẹni nìkan, tó bá mọ́wọ́ sílẹ̀ bí ọkọ, tó bá ti lè ra tọ́kì àbí ẹja, Wọ́n máa ranjú mọ́ ọbẹ̀ yẹn ní eléyìí ní kan fún mi eléyìí. Èyí tó tóbi jù bẹ́ẹ̀. Ìyàwó ṣàmọ̀ pé òun máa fún ẹ, ṣùgbọ́n torí kí ni ìwà ọ̀kánjúwà òórùn kan ni ọ̀run kó bá wí nínú ayé yín, kó bá wí nínú ayé wa. Obìnrin mi náà wà ó, tó bá ti lọ ra ẹran lọ́jà, ara àsámẹ́ egun sí. Tó bá ti dé lọ́ba tó oúnjẹ tán, àsámẹ́ egun ló máa wà sínú abọ́ fọ́kọ ẹ̀, wọ́n á rọ máa jẹ ẹran tó kù ní kíchìn. Ojú Olúwa ń wọ̀ ọ́. Ẹ̀mí mímọ́, ẹ̀mí òórùn burúkú ló lọ bá mi gbà á lọ́wọ́. Gbogbo àmì àbùkù nínú ayé wọn, Olúwa gbọ̀n jáde. Ọba ọba gbọ̀n jáde. Lé jáde, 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 lé jáde. Àmì àánú, àmì àlàáfíà, àmì ìtura, àmì ìbùkún, àmì ọrọ̀ ìdíyelé, ẹ̀mí mímọ́ bàbá sọ̀kalẹ̀ sínú iṣẹ́ náà fún wa. Ẹgbẹ́ àmì wọ̀nyí ni ó máa bá yín lọ. Èdè ó gbàgbọ́ pé lórúkọ mi ló máa ṣe iṣẹ́ ìyanu. Jẹ́ ní orúkọ Jésù Kristi, iṣẹ́ ìyanu kó ti pàṣẹ yín ṣẹ. Kó ti pàṣẹ wa ṣẹ. Ẹwà Olúwa kó gbé wa wọ̀. Àánú Olúwa kó wá wa rí. Ìbùkún Olúwa kó gbé wa wọ̀. Ayé gbẹ̀rẹ̀ kó rọgbà yí wa ká. Ẹlòmíín wà láàrin wa, ó ti fọnú gbẹ̀yìn ọjọ́ 3. Tó bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, á máa fọwọ́ bẹnu. Kọ́má ti sọ gbọ́dọ̀ pé láti máa bùtì. Ẹ̀mí mímọ́ olùtùnú. Àfẹ́ associate mọ́rú ogun bẹ́ẹ̀, ogun ni. Olúwa ò bá mi lé jáde. Ìmí ìpátá ẹ̀ ọjọ́ 6 kò tí ì fọ́. Àwọn lé ní àwọn lọ́nà ọ̀túnla àtìjẹfà ló ti ń wọ́ bọ̀. Ogun burúkú ni olùjọ mímọ́, ó yá gbà á láyé wọn. Bí iṣẹ́ yìí ṣe ń kó wọn lára, jọ ń gba agbára ọ̀tun, jọ ń gba ògo ọ̀tun, jọ ń gba ẹwà ọ̀tun, jọ ń gba ọlá ọ̀tun. Àyípadà rere jẹ́ ó dé bá wọn. Bá wa ṣe Ọlọ́run wa. Ìjọ ìdọwọ́ rẹ, ìjọ ológo ni, ìjọ ọlọ́lá ni. Àwọn ló fara wọn sẹ́yìn, Ọlọ́run ò lé wọn sẹ́yìn. Gbogbo àwọn ẹ̀rín sí gbogbo ẹ̀yin tẹ́ fà sẹ́yìn, ẹ̀wọ̀n àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n ti fẹ́ ga tó yín. Bẹ́ẹ̀ ṣe fi speed kúrò nínú chọ́ọ̀chì tẹ́ ẹ lọ bó ṣe wù yín, Ọlọ́run kò fi speed develop àwọn ọmọ yẹn, wọ́n ti fẹ́ ga tó yín. Ẹ̀mí mímọ́ olùtùnú, ògo tuntun, ẹwà tuntun jẹ́ wọn bá àwọn náà gbé. Ìwọ náà tó wá ń kọrin nínú ẹ̀ pé mo ti padà, mo ti padà wá sọ́dọ̀ rẹ. Bàbá mímọ́ lónìí padà, mo ti padà finally. Ó ti padà finally. Olúwa yóò rọgbà yí ọ̀gá. Agbára Olúwa yóò gbé ọ̀rọ̀. Àwọn ìwà tó fi ń lé ọmọ ìjọ lọ, Olúwa gbọ́n dànù láyé rẹ. Àwọn ọ̀rọ̀ kòbákòbẹ́ tó fi ń lé àwọn ọmọ ìjọ lọ, Olúwa gbọ́n dànù láyé rẹ. Ẹ̀mí ìfẹ́ Ọlọ́run yóò máa wọ inú rẹ lọ. Ẹ̀mí ìfẹ́ Ọlọ́run yóò máa bá ọ gbé. Ẹ̀mí ìfẹ́ Ọlọ́run yóò dì ọ́ mú. Ẹ̀mí ìfẹ́ Ọlọ́run yóò máa tọ́ ọ. Òróró ìtura Olúwa dà lé ọ lórí. Wọnú ògo Ọlọ́run lọ. Jésù Olúwa wa. Wọ́n ẹni tó dúró tì, sọ pé mo làjà pẹ̀lú rẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Hallelujah o. Ọ̀gbọ́n àti ṣe wá ọwọ́ ọ̀ṣọ́ ẹ̀ ọ̀yá mọ ẹjọ́ wà lọ́wọ́ sí ẹ. Sọ pé mo mọ̀ pé o ní mi nú. Sọ fún pé mo mọ̀ pé o ní mi nú. Ọ̀làtọ̀ ní lọ. Mo làjà pẹ̀lú rẹ. Àṣẹ màmá yìí bá gbogbo wa jà. Látọ̀rí lọ alájà pẹ̀lú yín màmá. Lórúkọ Jésù, inú burúkú ò ní bí ẹ mọ́. Iṣẹ́ tí mo fẹ́ fún ẹ yìí, tá a bá rẹ́ni tó ń bínú sí, owó ẹ̀ ni mo ń pa fún ẹ yẹn o. Kó má kàn bá gbà á lásán, kó dẹ̀ gbé lẹ́nìyẹn lọ́wọ́. Torí pé mo sọ kiri kan fún yín níbẹ̀rẹ̀ January, mo ní gbogbo ẹni tí o bá bínú sí láì nídìí ló máa jèrè ẹ. Ẹ o, ẹ sà, ṣé kò dógún? Ẹnikẹ́ni tó bá bínú sí láì nídìí nínú ìjọ yìí, bó o gbégbá ọpẹ́, èrè á lọ sórí ẹ̀.
Kókó mọ́lẹ̀ mẹ́ta dání kó tó gbàdúrà, gbogbo àdúrà ẹ Ọlọ́run á rẹ sí orí tiẹ̀ fún ayọ̀. Àwọn àmọ̀ yan àmọ́ àmọ́ lẹ́wọ̀ àmọ́ àwọn àmọ́ dán bíi tèmi, amen. Ìwọ Jésù ọ̀sẹ̀ káwọn mi ò lọ. Ọdí olùsọ lo cream, mo mọ ohun tó bá sọ nìyẹn. Báyìí, ìmú báyìí, ẹ máa mo sáré pé ẹ ń fà mí wálẹ̀, mo kàn kúrú sí ni. Ẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì, ayọ̀ ẹ̀mí rẹ ò ní bàjẹ́. Mọ́mí fóònù tó tẹ̀ yẹn, wá lísì sí àdúrà. Èmi tó aráyé ò mo bá ọjọ́. Ẹ má fẹ̀yìntì o, aráyé ò mo bá ọ yọ̀. Látọdún tó ti sá lọ o. Mo dúpẹ́ o tó padà o. Àmì wọ̀nyí ni yóò máa bá yín lọ. Ó yá, ẹ tún wà bọ̀ wá síwájú mi. Ẹ bá mi pè wọ́n lórí ire. Ẹ dáhùn. Ẹ dáhùn. Wọ́n láwọn ò gbọ́gbà tẹ́ pè wọ́n, ẹ tún wọ́n pè. Lórí ẹ̀ sókè. Ah. Ní àwùjọ ẹ̀dá gbogbo, orí mi á tayọ.
Orí mi á tayọ. Láwùjọ ẹ̀dá gbogbo.
Ẹ ṣe dúró kẹdé church kẹdé létò kẹtó gbà tí yín. Hello. Ó ṣe jẹ́ ìgbà tí mo sọ tèmi lẹ́wà jealous yẹn. Ẹ̀yin lẹ́ ń rò mí ká tòótọ́. Ní àwùjọ ẹ̀dá gbogbo.
Láwùjọ ẹ̀dá gbogbo.
Tó bá délé kò sọ.
Orí mi á tayọ.
Ẹ̀hẹ́n. Ìpín tèmi á tayọ. Ní o àwùjọ ẹ̀dá ènìyàn tọ́lọ́run dá. Ní àárín àwọn ọlọ́rọ̀ àtọlọ́lá. Ní àárín àwọn òyìnbó àtàwọn èèyàn dúdú. Láàárín ènìyàn gíga àti ènìyàn kúkúrú. Ògo mi á buyọ. Àmín. Ẹ jẹ́ ká wọlé wá. Orin ìbùkún dàbí orin àánú kan. Ó yá. Àánú rẹ̀ wá.
Ìrẹ́ tó bùkún fún ẹyẹ ìwò, jọ̀wọ́ wá bùkún àánú rẹ̀. Àánú rẹ̀ bàbá látọ̀rọ̀ Olùbùkún ayérayé. Ìrẹ́ tó bùkún fún ẹyẹ ìwò, jọ̀wọ́ wá bùkún àánú rẹ̀. Àánú rẹ̀ bàbá látọ̀rọ̀ Olùbùkún ayérayé. Ìrẹ́ tó bùkún fún ẹyẹ ìwò, jọ̀wọ́ wá bùkún àánú rẹ̀. Àánú rẹ̀ bàbá látọ̀rọ̀ Olùbùkún ayérayé. Ìrẹ́ tó bùkún fún ẹyẹ ìwò, jọ̀wọ́ wá bùkún àánú rẹ̀. Àánú rẹ̀ bàbá
Ẹyẹ ìwò. Àánú rẹ̀, àánú rẹ̀ bá Olúwa olùbùkún ayérayé. Ìrẹ́ tó bùkún fún ẹyẹ ìwò. Jọ̀wọ́.
Ẹni ọ̀! Onígbọ̀. Àmì ọ̀.
Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Ológo jùlọ. Ọlọ́lá jùlọ. Ọba aláṣepé iṣẹ́. Ìjìnlẹ̀ fẹ́mi àwọn wòlíì.
Mósè gé igi óákù. Ó ti bọ inú odò Márà tí ó kan. Lẹ́tí ọjọ́ nìdí òní yìí, odò Márà di dídùn, ó di dídùn wá wà. Ọlọ́run bí léwọ̀n ọmọ ojú kò ṣọ̀fà. Lẹ́sà ní ẹ mú àwọn kọ̀tọ́ fún mi wá. Ó ní ẹ bú iyọ̀ wá pẹ̀lú. Ó ní wọ́n ìlú yìí dára, ìtẹ̀dó rẹ̀ sunwọ̀n. Ṣùgbọ́n omi tí ń bẹ níbẹ̀ kankú púpọ̀. Òun ló fà á tí gbogbo ewébẹ̀ fi mú ìṣe kíkà àti ìkorò jáde. Tí gbogbo àwọn igi fi so èso tó korò. Òní ẹ̀ mú àwọn kọ̀tọ̀ fún mi wá, wọ́n mú wá. Ó bu iyọ̀ náà sí. Ó ṣe é bí mo ti ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ó mú tọ orísun ẹ̀ tí ìṣe odò náà lọ. Ó dà sí orísun náà. Láti àkókò yẹn di òní yìí, odò náà kò kán mọ́. Àpáta ayérayé ibi ìsádi fún onígbàgbọ́.
Jésù Kristi ọ̀rá ẹ̀rí, olùgbàlà aráyé. Ẹ̀yin mú itọ́, ẹ tú sí ilẹ̀ amọ̀nì, ẹ sì mú amọ̀ náà, ẹ lẹ̀ mọ́ ìránṣẹ́kùnrin lójú. Ẹni kó lọ sínú odò Sílóámù kí ó jẹrà bọ̀. Ó sì jẹrà bọ̀, ojú rẹ̀ ó sì lè là. Ọba àwọn ọba, ìgbà ayé tí ṣe Elisha, rán ẹ tí ṣe Námánì sí bí olórí ogun tó lówó tó lọ́rọ̀ ṣùgbọ́n tó lárùn ẹ̀tẹ̀. Rán lọ sínú odò ní odò adágún. Ó tilẹ̀ ṣe iyèméjì báwọn kan ṣe ń ṣe láàrin wa lọ́wọ́lọ́wọ́. Àwọn odò Tírè ńlá ni, àwọn odò Éfrémù ńlá ni, àwọn odò ìlú Sídónì wọ́n ṣe tóbi tó òun rán mi lọ síbẹ̀. Ó wá jẹ́ odò adágún. Ó lọ rán mi lọ. Ọmọ ọ̀dọ̀ rẹ̀ wípé, Olúwa mi, ènìyàn Olúwa ìbá tí wípé kẹ́ ṣe èyí, ẹ̀yin ìbá ti ṣe. Ọlọ́run, àwa ti mú wá sí ọ̀dọ̀ rẹ. Nígbà tí ẹ bá mi sọ, mo ní Olúwa, ṣé kí n sun tùràrí yìí nínú ni? Ẹni rárá. Ẹni kí n dà á sínú òòrùn tí ṣe òórùn dúdú, kí n sì ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe. Mo ti ṣe wọn lọ́rùn ìjọ mímọ́. Ṣíṣe ń bẹ lọ́dọ̀ mi, àṣẹ ń bẹ lọ́dọ̀ rẹ. Fàṣẹ dé ládé. Àmì tí ayé yóò rí, tí wọn yóò ti pàṣẹ wa gbé yín ga, tí wọn yóò ti pàṣẹ wa yìn yín, Olúwa dàálù wá. Bá ọ̀run burúkú wí, bá àmì burúkú wí. Bó ti wù kí àmì náà kí ó lágbára tó, bó ti wù níbi tí wọ́n ti lè ṣe tó rí fáìlì ẹ̀ nínú ayé ìjọ àjẹ́, nínú igbó oṣó wọn, nínú igbó orò wọn, tó ti lè gbé wa nínú òkùnkùn láti lẹ́mú wa lára. Mo pàṣẹ lórí Olúwa, pààrẹ pátápátá. Olúwa, pààrẹ pátápátá. Ẹ̀mí mo pààrẹ bẹ́ẹ̀. Bí ẹ ti wá pààrẹ, fi àmì rere sí wa ní ara. Dáfídì wípé fi àmì hàn mí fún rere, kí àwọn tí ó kórìíra mi lè mọ̀ pé ènìyàn lásán ni wọ́n jẹ́. Olúwa, fàmì hàn wá fún rere. Olúwa, fàmì hàn wá fún rere. Fàmì hàn wá fún rere. Fàmì hàn wá fún rere. Yí ìgbà wa padà. A ò tún tọrọ jẹ mọ́. Ah, sọ pé mi ò tọrọ jẹ mọ́. Oh. Sọ pé mi ò tún káwọ́ ná. Mi ò tún káwọ́ lò.
Mi ò tún káwọ́ lò mọ́.
Mi ò tún dẹrú ẹgbẹ́.
Mi ò tún dẹrú ẹgbẹ́.
Látòní lọ.
Látòní lọ.
Mo tayọ.
Mo tayọ.
Àmín. Aláṣẹ láyé àti lọ́run.
Kábíyèsí bàbá.
Èdìdì òtítọ́ Ọlọ́run ìgbàanì.
Kábíyèsí.
Ó dá àwọn kan ní ènìyàn dúdú.
Oh yes.
Ó dá àwọn kan wọ́n pọ́n fẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Ó dá àwọn kan àbínò.
Bẹ́ẹ̀ni.
Ó dá àwọn kan típíkà àfín.
Bẹ́ẹ̀ni.
Ó dá àwọn kan akúrú.
Bẹ́ẹ̀ni.
Ó dá àwọn kan wọ́n ga.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan tínrín.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan yọ̀gẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí mímọ́.
Kábíyèsí.
Gbogbo tó dá dáradára ni. Àwa dáradára náà la wọlé níwájú ìtẹ́mímọ́ rẹ. Lórúkọ Jésù, àmì tó yàtọ̀ tí ẹ̀dá ò fẹ́ rí tàbí tẹ̀dá fẹ́ rí.
Lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni àwọn kan wà nídìílé bàbá mi, wọn ò fẹ́ kí n gbé mọ́tò wálé. Àwọn àmì tí wọn ò fẹ́ rí nìyẹn, kò wù wọ́n kàn rí. Gbogbo àwọn tó dúró dè mí ní ìkàlẹ̀ torí kí n má rún ayọ̀ ṣe pé ṣe, kí n má rún ayọ̀ gbé wálé. Tó bá wù ẹ́ kó rò pé ìkàlẹ̀ nìkan ló má dárúkọ tiẹ̀ o. Èmi ò jẹyàn má yẹ o. Kó tó sọ pé olùṣọ́ ń lò pé ẹ mo lógo tèmi o. Mi ti lo háàfù ẹyọ kan nínú ògo tèmi. Gbogbo àwọn tó dúró dè mí ní ìlú ìkálẹ̀ tó láwọn ò fẹ́ kí n gbé latest car wálé àfàlòkù. Ẹ̀mí mímọ́ olùtùnú a yọ sí wọn lọ́nà tí kò yé wọn. Lórí ayé àwọn ọmọ rẹ Yọ sí wọn wẹ́rẹ́. Gbé òkú ayé wọn ga. Ẹ lọ rí iṣẹ́ tó dára ṣe. Ọ̀nà tó dára kó là fún yín. Ọ̀nà ọlọ́ọ̀nà ògo kó là fún yín. Ọ̀nà ìbùkún kó là fún yín. Àwọn ọ̀nà kan wà tá a fi máa ń lò gbà. Àwọn ọ̀nà kan wà tá a fi máa ń ro oúnjẹ sílé. Àwọn ọ̀nà kan wà tá a fi máa ń ṣe fàájì. Àwọn ọ̀nà kan wà tá a máa fi ń sin Ọlọ́run. Àwọn ọ̀nà kan wà tá a máa fi ń tọ́mọ nílé ìwé. Àwọn ọ̀nà kan wà tá a fi ń rìnrìn àjò ìlú ibi tó dára, àwọn ìlú tó gara wọn yẹn. Ayérayé, ọba tó láṣẹ ọ̀nà. Ọ̀rẹ́ ẹgbẹ́ mi ní ọ̀nà òtítọ́ àti ìyè. Olú ìjọ mímọ́ Ọlọ́run bílẹ̀ ọmọdún kò ṣọ̀fà tí ọ̀tá tábà ní láti gbin ní ṣubú. Mo bẹ̀rẹ̀ fún àmì yìí lónìí, ọ̀nà yìí lónìí, Olúwa fi ẹsẹ̀ wa lé. Àmì yẹn kéré, fi àmì yìí sí wa lára. Tí orí ọ̀fẹ́ rẹ̀ gbé wa lọ. Ayọ̀ ìgbàlà kó jẹ́ ìpín wa. Gbogbo àwa tó kún rẹ́súrẹ́sú, àwa wa kó má ṣe bàjẹ́. Àwa tó dúdú bí kóró iṣu, ẹ̀mí mímọ́ jọ̀wọ́ má jà bàjẹ́. Àwa kan wà àmúlùmálà ni wá. Tẹ bá rí wa, a pupa jù, a dúdú jù. They call us ebony. Àwa tá a jẹ́ ebony, we want to be shining to the glory of God. Láti àkókò yìí lọ, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ mọ bí egungun ṣe dàgbà nínú agbo yín.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ẹ̀yin tẹ́ mọ ìpa ọkọ̀ lójú omi. Ẹ̀yin tẹ́ mọ ìpa ìjì lójú ọ̀run. Ẹ̀yin tẹ́ mọ ìpa ejò lórí àpáta. Ayérayé, mo fìbà fún yín.
Kábíyèsí
Gbé ògo ayé wa ga. Sọ wá di ńlá. Járówó ná. Járówó gbà. Jẹ́ ó tó wa lọ́wọ́. Járe ná. Jẹ́ ó tó wa lẹ́nu. Jẹ́ ó jẹ́ àjẹmọ́nú. Má jẹ́ káyé pèrè kọ́ ló padà. Wàá rí ẹsẹ̀kẹsẹ̀ tí a ti ṣẹ̀ tó ti mú jẹ́ kó bèrè láti àkókò yìí lọ.
Lórúkọ Jésù Kristi.
Jẹ́ èmi ni fún wa. Bí a bá wá rí ibikíbi tí èmi àtàwọn ọmọ rẹ wọ̀nyí ti gbọgbẹ́ lójú ìjà ẹ̀mí, náà wá ìwòsàn sí wa. Mo wá sùn tọkàntara. I pray for your finances where you are indebted to negative yieldings. From today go, you are turned around. You become a creditor and not a debtor. You become a creditor and not a debtor. Eli Ara. Eli Ara. Eli Ara. Bí a bá wá ní gbèsè kí gbèsè tí àwọn ọmọ rẹ wọ̀nyí jẹ́ ìrẹ́lọ́lù pèsè tí ń san ẹ̀sùn pèsè, ìrẹ́lọ́ba tí ń dá gbèsè padà, ìrẹ́ ló ń sọ gbèsè àwọn ẹ̀fẹ́. Mo ti porúkọ mímọ́ rẹ, ṣàwòtán wọn, san gbèsè wọn, san gbèsè wa, san gbèsè ìjọ yìí. Kò ní forúkọ mímọ́ yìí ní ògo ní forúkọ mímọ́ Ọlọ́run. Ògo, ògo, ògo ní forúkọ mímọ́ Ọlọ́run. Jésù Olúwa wa. Ṣe oore ọ̀fẹ́ tí bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ, àṣẹ tí ẹ̀mí mímọ́ ó pàdé ìta àjọ. Orí ẹ̀dẹ́ a ò fẹ́. Ìdí nìyẹn tẹ́ fi ní kí n fi idà sínú rẹ̀ bí ìkórè idà. Mo fi sí orí ẹ̀dẹ́ tí ènìyàn ṣe fúnni tó tún yan olùfisùn tí bàbá bàbá lè jìnnà sí wa. Jẹ́ ká yé wa gbèrú, ká lè máa yìn títí. Ògo ní forúkọ mímọ́ yẹn. Ẹ ti fi mí ṣe orí lórí ìpè yìí. Má jẹ́ n padà di èrò. Nígbà
Tí ògo ìjọ yìí bá dé, àti èmi àtàwọn ọmọ rẹ̀ wọ̀nyí, má jà fi wá ṣàpẹtì. Má jà kú sáájú ògo wa. Ògo ni forúkọ mímọ́. Ara gbọ́ra ní tọwọ̀.
Oh yes.
Ara kì í ṣọwọ́ kó má gbàgbé.
Bẹ́ẹ̀ni
A ò kì í bá ọ̀kùn ẹyẹ nínú ilé. Ẹyẹ tó sì kí àwọn bá nínú ilé possible. Látòní yìí lọ, gbogbo ibi tó kù sí, gbogbo ibi tí mo kù sí, àtúnṣe dé bá ayé wa. Yorùbá wípé ẹbọ kéékèèké ló pa láìpẹ́ náà. Àti ṣé bọ́ọ̀rù ṣe rán wa, èdìdí ẹwà ògo Ọlọ́run kò pè ọ́ lára wa. Olùpẹ̀ ògo mọ́ni, olùpẹ̀ ọlá mọ́ni, kó pe ògo mọ́ ìpín yín, kó pe ògo mọ́ ìpín mi, kó pe ògo mọ́ ìpín wa. Ká jùmọ̀ yayọ̀ ṣe wa, ká yayọ̀ ìbọ̀dún. Àwọn mọ́tò tó wà níta wọ̀nyí ti gbó. Ẹ̀mí mọ́. Ṣèbémi náà mo ṣe wà lórí ìdúró. Ayérayé bẹ̀ bá mi ṣe tuntun fún wọn. Bẹ̀rẹ̀ látọ̀rí tèmi yẹn ni o. Àtàwọn tí ò tí ní. Olùjọ mímọ́ ọba àwọn ọba. Tí ẹ bá ṣe é máa yà wá lẹ́nu. Kírú Mariam lọ ní mọ́tò. Oníkà. Bàbá ṣé kò ní jẹ́ ìyanu. Olú ìjọ mímọ́. Ọba àwọn ọba. Ọlọ́run àwọn ọlọ́run. Dá wa lọ́lá. Ṣe wá lógo. Múnú wa dùn. Mú ayọ̀ wa kún. Gbogbo tẹ̀ ń ṣe nínú ara, ẹ máa gbìyànjú láti òní lọ láti máa ṣe nínú ẹ̀mí. À ń gbàdúrà fún ẹ, o gbé fóònù lọ́wọ́, ò ń tẹ̀, àdúrà ẹ ò lè gbà. Báwo lẹ ṣe lérò pé mo máa ń tàn yàn? Mi ń tàn yàn. My heart is dedicated to bless you as God have sent me. Mo wá ń gbàdúrà fún ẹ, wá gbé fóònù wá ń tẹ̀. Akọrin ẹ̀sìn lọ láì kò jẹ́ pé hymn ló fẹ́ wọnú fóònù. Ó dúró sẹ́yìn bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ sí tẹ̀, mo ń wò ọ́. Àdúrà ẹ̀ ò lè gbà, kì í ṣe pé Ọlọ́run bílíọ̀nù tí kò sọ̀fà. Mo bẹ̀rẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ fún wọn. Fún ọ tó lè mú kí àdúrà ìṣaláì gbà lórí ayé wọn, bá mi dáríjì wọn. Látòní lọ wọn ní ṣe bẹ́ẹ̀ mọ́. Èyí tó bá tó wá ṣe bẹ́ẹ̀ mọ́, bàbá jẹ́ máa mójútó. Jésù Olúwa wa. Ẹ ká lè sí àméje tó rinlẹ̀ dáadáa. Ta ló kọ jẹrí? Ẹ jọ, ṣé ẹ gbà àbí ẹ gbà? Ṣé ẹ ti mọ̀ wá ẹ tẹ́ gbà? Oh, very good. Lórúkọ Jésù, ayé wa ò ní fake. So, a wà níbí. Màá fẹ́ kí gbogbo wa ká jọ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú èso yẹn kí a sì bá ṣiṣẹ́ pọ̀ fún rere. Bí òṣìṣẹ́ kẹ́ máa fọ̀nà hàn kẹ́ kọ́ ọ̀nà tá a máa ń gbà wọlé sílé Ọlọ́run wọnú pẹpẹ, ẹ máa bá mi fi hàn, kì í ṣe tàbí ń gbà jáde lọ síbi tẹ́yìn mọ̀ yẹn, èmi ò mọ̀ bẹ́ẹ̀ o. Ibi tẹ́yìn mọ̀ wọ̀n yẹn, ẹ má bá mi mú lọ bẹ́ẹ̀ o. Ọjọ́ tí bá ti ká báyìí pé ẹ mú lọ bẹ́ẹ̀, mo máa léwu àti ẹ̀yin ọ̀kí dáàsì yín, ẹ máa mú lọ. Ẹ màá sì pe bàbá àti ìyá ẹ pé ó ti bá wọn, kó ò ní bá wọn lọ. Lórúkọ Jésù, ò ní bá wọn lọ. Lọ́jọ́ orúkọ ẹ̀mí bàbá ẹ̀ ní Assistant Variable Superior Evangelist Prophet Akíngbùlùgbé Admiral Ayọ̀dèjì. Wọ́n ní tìǹtìǹ bàbá Adéṣuyì Olúwọlé ọmọ Akin kì í ṣe Bùlùgbé, Akíngbùlùgbé. Akin ò gbàgbé ìlú ẹ̀. Ẹni pé wọ́n lọ sí ìkàlẹ̀ fírífírí.
Nílùú jẹ́ adéra fún ẹ ọmọ ẹ̀kọ́. Mummy yẹn bá mi nílùú Jésù, ó rí pé wá láti Monday to Friday, mummy ṣe bẹ́ẹ̀ wà mẹ́ ẹ rí pé rí ẹ ní rárá sà. Ó òkè gan ẹ débẹ̀ bẹ̀ẹ̀ nígbà tẹ́ ẹ débẹ̀, ẹ bá ẹ̀sìn, ẹ bá ẹ̀sìn. Mrs. Salami, ẹ bá ẹ̀sìn náà ní church. Àǹtí Àdùn, ẹ bá ẹ̀sìn ní church. Ẹ̀hẹ́n. Báwo lẹ ṣe wọ́n nímọ̀ pé ìlú Jésù ni? Amen. Mi lè lọ sí Ìjẹ̀bú kí rẹ́sì. Ẹ sorry. Ṣé church wà lẹ́yìn ilé? Kí ló dé tó wọ church? Hey, kí ló dé tó wọ sẹ̀lẹ̀ nílùú yìí? Kí ló dé tó wọ sẹ̀lẹ̀ nílùú yìí? Tó wá dé Èkó, Èkó ló ti wá, ó dé Èkó nígbà gbàgbọ́. Èkó náà fi sí. Kò jẹ́ yọ̀wò lójú ẹ̀. Ìwọ ńkọ́? Ṣé sẹ̀lẹ̀ wò sílẹ̀ ìpínlẹ̀ yìí? Bó o ṣe gba sẹ̀lẹ̀ láti àti kókó. Jésù Olúwa wa. Hallelujah lẹ́ẹ̀kan sí Ọlọ́run. Bí mo ṣe rí tínú mi dùn, inú mi ò ní bàjẹ́ lórí yín. Lẹ́yìn náà ṣe rí mi tẹ́ yín yàn tínú yín dùn. Lórúkọ Jésù, lórí mi ò ní banújẹ́. Àwọn lè ṣe ẹnikẹ́ni lọ sí ìtẹ́. Lọ́dún 2025, ẹ̀ ní gbọ́mọ sí. Ẹ̀ ní gbé mi sí. Mi ò sì ní gbé yín sí. Jésù Kristi Olúwa wa.